Hello, everybody. Welcome back to Yoba TV. How are you guys doing? Hope you're good. Hope you're fine. God bless you. Ẹ jọ̀ọ́, ta ló bá wa rí Àǹtí Lizzy o? Àǹtí Lizzy ti di town wa o. Ta ló bá wa rí Àǹtí Lizzy? Ẹ jọ̀ọ́. Because láti ọjọ́ tí ibú owó tó wálé tó alé baba Florida tán ti wọnú wardrobe lọ àbí inú cabinet ní Àǹtí Lizzy ti pa live táàrí wọn mọ́ ní live. Àwọn mouthpiece wọn dẹ̀ jáde. Àwa kàn ń béèrè àlàáfíà wọn ni, kò sí big deal bẹ́ẹ̀, torí àwọn ló ti sọ pé àwọn forever is the deal ní lórí social media, àwọn ò ní lọ. Ah ah, ó ní tá a bá rí ni a máa béèrè ẹni. A dẹ̀ tún béèrè wọn pé ibo náà wà ó, kọ́ má gbàgbé pé forever is the deal o. Ẹ̀tún wá yín sábọ̀, because if she say she's leaving social media for us, what is the reason to drag her again? She never say she dey leave. We no see her. We dey ask of her pé where she dey o. Ṣé understand? Where you dey o? Come and give us show o. Ṣé ti understand this? Because ẹ bá fún wa ń show, kí làwa fẹ́ ṣe? Kí làwa fẹ́ jẹ? Ọpẹ́lọpẹ́ yín náà. Come and give us one lampa. Bẹ́ẹ̀ ṣe máa ń múlẹ̀, ẹ tún wá kúkú nǹkan fún wa. Mo dẹ̀ tún wá ń gbọ́n bì kọ̀ọ̀kan, àwọn èèyàn kan sọ kinní kan. I hope it's not true, aunty. I hope it's not. Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ inspire mi látọjọ́ tẹ́ ti wọnú Ìdúmọ̀tà lọ, tẹ́ ti dá nǹkan borí. Èmi ẹlẹ́yà tí mu ẹ̀yin ni. Ṣe rí Lizzy tẹ́ ń pè ní Lizozo yẹn, òun ni mentor mi. Ṣe rí pé bẹ́ẹ̀ ṣe wọnú Ìdúmọ̀tà lọ, òun náà lèmi náà fi ń ṣe show. Ẹ̀yin ni mentor wa. Àwọn èèyàn kan wá sọ kinní kan pé containers bí ẹ ṣe tètè pa live ńjọ́ yẹn, kó má jẹ́ pé ẹ lọ confront Babuji, àbí kí lorúkọ bọ̀dá yẹn, kí máa yẹn wá mú yín, kó wá bẹ̀rẹ̀ sí ń lù yín, ojú yín ti wá yọ kókó, ẹ wà lè gbójú jáde, torí àwọn èèyàn máa bèrè pé kí ló ṣe yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ believe pé èèyàn tó ti ṣáyó, tó wá sínú ilé, tó wọnú cabinet, ṣé ń ṣe pé ẹ lọ confront ẹ, tó wá dá sẹ̀ríà fún yín, tó fi jẹ́ pé nǹkan tẹ́ ẹ lè ṣe life for a while, ẹ̀ ń dúró kójú yín lọlẹ̀? Nobody is dragging you, you are just asking, torí ẹ̀yin lẹ sọ pé social media lẹ máa kú sí. Ẹ́ mi ò wá mọ understand àwọn mouthpiece yẹn. Ẹ kò ṣe live for the past one week o, kẹ́ ẹ fi ilẹ̀ o. Ẹ̀yin náà lè máa drag ẹ̀ tó bá wà live, ẹ̀yin lè máa drag ẹ̀ tó bá tún lọ. Kò sọ fún wa pé òun fẹ́ lọ. Tó bá sọ fún wa lẹ́yìn pé ó dìgbà ó ṣe ká má pàdé mọ́, kò sí kí ló fi ń ṣèyàn, kó máa lọ náà ni. Ṣàfẹ́ fokùn dé mọ́lẹ̀ sórí social media? Ta ló pè wá tẹ́lẹ̀? Èèyàn tó wá gbé wèrè wá ló máa gbé wèrè lọ. Social media náà ń pè bí bẹ́ẹ̀ ni. A ò lè sá lọ fẹ́ ní kankan nílẹ̀ yìí o. A ò lè sá lọ fẹ́ ní kankan nílẹ̀ yìí o. Ibi tẹ́ bá gbà la máa gbà o. Wèrè la fi ń wò wèrè, wèrè la fi. Èmi tẹ̀ tó wá sọ kínní kan pé kì í ṣe pé Àǹtí Ṣọlá pé wọ́n ti sá lọ sí London, torí London ló tún ti ń ṣẹlẹ̀ ǹsìn. Wọ́n ti lọ ń kó evidence jọ. London ni Àǹtí Ìyábọ̀ wà àti bestie ẹ̀ tó ń ṣe shopping. Kọ́ ẹ̀gbọ́n àti Ṣọlá pé ti lọ ń track wọn ní London, tó fẹ́ mọ bó ṣe ń ṣe behind the scene ní fíìmù tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí. Òun ni fíìmù táyé ń sọ lọ́wọ́, Behind the Scene ní title ẹ̀. December ẹ̀kọ́ ló máa jáde ní? Yes, December yìí náà ló máa jáde. Àǹtí Ṣọlá pé, àwọn Àǹtí Ṣọlá pé ti sáré lọ sí location, tó sáré lọ act fíìmù tiẹ̀ ni. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ bá wa jọ́ọ̀jì kìíní oríire mi ẹlẹ́ràá tí mo tí n bá ṣe fídíò, ṣé ẹ ní béèrè mi? President máa ń béèrè mi, ẹ where you dey o, ẹlẹ́yà Temu, come and give us show, we no see you o. Ṣé ẹ ní béèrè mi? Ẹjọ́, ṣé nǹkan burúkú ni ta bá ń béèrè pé ibo làǹtí Ṣọlá pé wà? Ṣé nǹkan burúkú ni? We just want to be sure she's safe. We just want to be sure pé kì í ṣe pé ó ń jẹ́ ìyà lọ́wọ́lọ́wọ́ àbí wọ́n ti só mọ́lẹ̀. Eh? We just want to be sure pé kì í ṣe pé wọ́n ti fi ẹ̀ṣẹ́ yọ eyín ẹ̀ kan. We want to be sure. Obìnrin kan ló arrest ọkọ ẹ̀ ní United Kingdom ń jọ sí. Odidi legend wa náà ní ọlọ́pàá wá fi handcuff sí lọ́wọ́, tó tẹ̀ tó tún declare missing. Ẹ rí pé wèrè gan èèyàn lọ. Ọlọ́run máa ṣàánú èèyàn. Àwọn tó bá ṣáà ti gbégun eléegun ìbá irú àwa, we cannot relate. Wọ́n ń tọ́jú àwa dáadáa lójúlẹ́sẹ̀ ni. Èèyàn tó bá yà ti gbé egun eléegun báyìí, wọ́n ní onísinmi tọ́wọ́n bá ṣáyó, ọlọ́pàá máa kó yín. Kí ló dé? Àǹtí Ṣọlá pé wá fún wa ń ṣò, ẹ wá fún wa ń ṣò bẹ́ẹ̀ ṣe ń fún wa jẹ back to back. Ṣé níbi tẹ́ tó fẹ́ yí sí ìgbà tẹ́ ti mọ̀ pé ṣó yín ò tà mọ̀, kò sí anybody tó ráyè yín, ẹ wá tó fẹ́ yí sí justice for Mohbad, kò lè work.
Torí mo wá rí yín tẹ wọ́n ń compile, ten cut, ten cut gbogbo fídíò tí Ìyábọ̀ Òjó ṣe, different time, different places. Ẹ wá ń compile gbogbo ẹ̀ together just to paint a narrative. Ṣebí nǹkan tẹ̀yìn ń sọ pé Gistlover ń ṣe lélẹ̀, kí ló dé tẹ̀yìn náà ń ṣe bẹ́ẹ̀? Á jẹ́ pé ẹ̀yin gan lọ gba training lọ́dà Gistlover ni. Àti Ṣọlá pé you cut and crop different videos that Iyabo Ojo made, you join them together to paint a narrative just because you just want the public to hate Iyabo Ojo. Let me tell you how this will always fail. Nǹkan kan ẹyọ kan tí ò yé yín ní, Àǹtí Ṣọlá, pé this is not hatred o. This is just us telling each other the truth. One thing is one thing, and one thing is for sure. One thing is one thing. Kẹ́ ẹ kó gbogbo ẹ̀ jọ, àti nǹkan tí Ìyábọ̀ Òjó ti sọ kí Mohbad tó kú, àti nǹkan tí Ìyábọ̀ Òjó sọ nígbà tí Mohbad kú, àti nǹkan tó sọ nígbà tí wọ́n exhume Mohbad, tẹ́ bá kó gbogbo ẹ̀ jọ, ibi pẹlẹbẹ ní kíni, tẹ́ bá ju abẹ̀bẹ̀ sókè ńgbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. In the sense that ṣe rí nǹkan ẹyọ kan tí màá sọ fún yín, òun ló máa tú gbogbo kíní yín ká. Ìyábọ̀ ò sí nínú ilé ní ìgbà tí Mohbad kú, torí ní ọkàn yín kí kóòtù gbé Ìyábọ̀ kó wá sọ tẹnu ẹ̀. Ìyábọ̀ jàjà, ah, mi ò ní gbà, ọmọdé yìí mo mọ̀ ọ́, nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀, mi mọ̀ kíní kan kíní kan. Ó jàjà bí àmọ́ lásán, ìjẹ́ orí ahọ́n náà ń pè. Until tẹ́ bá produce evidence pé Ìyábọ̀ ló ga Mohbad lọ́rùn pa o, tẹ́ bá produce, kì í ṣe pé kẹ́ máa fẹnu sọ o, it will not stick with that. Ó ṣe mọ̀ pé ilé ẹjọ́ ó yàtọ̀ sí àfẹnusọ, torí ẹ̀ lẹ́yìn fi ń fi sewing machine tẹ̀tí fi ń ṣe kínní evidence ní court ní sewing machine tẹ̀ sọ pé ẹ gbé fọ́mọ ọlọ́mọ, òun lẹ̀ ń gbé lọ ilé ẹjọ́ lé lórí. Sewing machine tẹ́ gbé fún ọmọ ọlọ́mọ, òun lẹ̀ ń gbé lọ ilé ẹjọ́ lé lórí. So torí ẹ̀ lẹ́sẹ̀ ẹ mọ̀ọ́mọ̀ fún ní sewing machine yẹn ni, sódà ẹ fẹ́ fi ba tiẹ̀ jẹ́ ni. Ẹ̀yin gangan ni Gistlover tí wọ́n sọ pé ká wò. Ẹ mọ̀ọ́mọ̀ fábíkẹ́ ní so torí sewing machine ló ń dá wàhálà alẹ́ tẹ́ ń gbé lọ from police station to police station, from court to court, from Lagos to Abuja. Sewing machine lẹ gbé fún ọmọ yẹn tẹ́ fi fẹ́ ba tọ̀tẹ́ ẹ̀ jẹ́. Ẹ̀yin gangan ni Gistlover tí wọ́n sọ pé ká dà á lẹ̀ ká túṣà, torí mi ò rí Gistlover kó gbé machine àbí kó fún yàn fóònù kó wá rán ẹnìyẹn lọ sí jail. Ẹ̀yin gangan lẹ̀ ń rán yàn lọ sẹ́wọ̀n. That is it. Ẹ̀yin gangan lẹ̀ ń rán yàn lọ sẹ́wọ̀n. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé if you cannot, bẹ́ẹ̀ ṣe ń fẹnu sọ, it's not going to stick. Nobody is going to arrest Iyabo Ojo. But I know there is a this thing for people to paint her bad. Ṣe mọ̀ ẹ ń try gan. Every one of you come together for you to fall her. Ó ṣáà ti fi gbogbo ẹ̀ lẹ́fun yín sí wípé kéèyàn jẹ́jà bí a mọ̀ pé kò kú sí anybody tó máa jà, torí òun náà Nollywood tá a bá ń sọ pé à ń judge gan, ṣé Nàìjíríà worth fighting for ni? Is Nigeria worth fighting for? Nigeria is not worth fighting for now. Ẹ wo orú Harrison, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Harrison. Ọmọ yẹn máa kúrò nílé ẹ̀. Èèyàn tó ní ìyá, tó ní bàbá, tó ní family, tó ní, ṣe understand, tí ò kì í ṣe Nigeria defence kìíní kan àbí sójà, ó máa kúrò nílé ẹ̀ with minimal weapon. Ó máa lọ máa bá yín kó kidnap victim wá. Ìgbà tí wèrè kan aṣèrè kọ́kọ́ sọ̀rọ̀, mo kàn wó pé kó tiẹ̀ gba owó pẹ̀lú iṣẹ́ tarí tí Harrison ṣe, kó tiẹ̀ máa jí owó, kó máa yọ ẹ̀gún sẹ́yìn, kó máa yọ gbogbo ẹ̀ sẹ́yìn, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ẹ wá dúró èèyàn tó ti save lọ́wọ́ kidnapper, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ṣẹ́yìn ìrọ̀ àwọn wèrè tí ò kì í fún lówó, àwa máa ń dáwó fún Harrison dáadáa o. Àmọ́ yes, ẹ lọ sórí account ẹ̀, account ẹ̀ wà lórí Instagram. Harrison tó ń kó àwọn tó bá ti kidnap, tó máa bá wọn, tó máa gbé wọn wá sínú ilé, tó máa gbà wọ́n padà lọ́wọ́ àwọn agbénipa. Account ẹ̀ wà mẹ́yìn ká ti tọrọ kọ́bọ̀, ẹ jẹ́ a máa fún kó tiẹ̀ sí support ẹ̀, torí ọ̀tọ̀ lówó epo, ọ̀tọ̀ lówó mọ́tò bàjẹ́, gbogbo nǹkan tá a rí bí àyíǹde ṣẹ̀ṣẹ̀ ló máa fi rìn lọ́nú igbó ni. Ṣé kò ní kó weapons, kò ní kó security? Owó náà ló máa ṣe gbogbo ẹ̀ náà. Tókè tó bá ti sọ pé wọ́n fún weapons, ṣé kò ní ọ̀tá àbọ̀n sí ni? Torí àwọn wèrè tí ò understand ẹ̀, Harrison jí 5 million no 20 million, kó tiẹ̀ jí, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ẹ̀yin gbé ọkọ̀ fún ni àbí òun ni ọlọ́pàá yín? Ẹ ṣe lọ report case yín fún ọlọ́pàá. Òun ni mo sọ pé ṣé Nàìjíríà worth, are they worth helping ni? They are not worth helping. They cannot do. Wọn ò ní lè rù wọn lè ní jẹ́kẹ́lẹ́rú òru.
Ẹ kó donation, donation ní gbogbo yín kígbe. Ẹ jọ, ṣé àpò yín náà ti yọ owó ni àbẹ́yìn dáwó ń bẹ̀? Àwa tá a dáwó gan àsọpọ̀ ara ń ro wá. Bẹ́ẹ̀ ni, kí ló kàn wá pẹ̀lú person matter? We saw a cause, we contributed money for the cause and we saw the result. Ló bá tán. Ẹ̀yin lẹ fẹ́ kígbe, tẹ́ fẹ́ fi gbé. Ṣé donation yẹn ń wú ẹ̀ kan dá fún wọn ni? Ṣé bó sọ pé ọjà ló ń tà, wípé ọjà ẹ, àwọn tó kù wọn ní aṣọ lórí ìkọ́, wọn ní nǹkan kan, olóṣìlọ́ta wọn, kíní kan kíní kan, ìwọ nìkan ló ní gbogbo ayé. Kí ló wá dùn ẹ́? Kí ló ń dùn ẹ́ lórí donation tó bá ṣe fún Ìyábọ̀ Òjó? Kí ló ń báwo ló ṣe ń dùn ẹ́? Báwo ló ṣe ń dùn ẹ́? What is the barbara? Torí Ọlọ́run, any small thing tẹ́ bá wo gbogbo content yẹn, donation ni. Thank you for your donation, thank you for your. Ẹ wo, ó pa Mohbad torí pé ó fẹ́ gba donation. Ó ẹ̀sìn Mohbad torí donation. Mohbad wà mọ́ṣúárì torí donation. Bàbá ẹ̀ ló jẹ́ kó wà mọ́ṣúárì, kì í ṣe Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ gan kọ́ ló ẹ̀sìn Mohbad, Nigerian government ni. Wọ́n lè ti parí autopsy kí bàbá sin ọmọ, wọ́n ti release òkú fún bàbá. Ṣé Ìyábọ̀ ló fẹ́ sin Mohbad ni? Àǹtí ẹ̀dẹ̀ jọ náà. Whatever it is you're trying to do is not doing it. I don't understand. Whatever it is you're trying to do is no, give us something solid. Ṣé I understand? Ẹ fún wa ní nǹkan tó solid. Give us a solid evidence as a PhD holder. Àbí kí lẹ sọ pé ẹgbàájọ yẹn inú yàrá náà lẹ, inú àbí bó lẹsẹ̀ tí máa ń gbà yẹn náà, inú ṣọ́ọ̀bù náà lẹ ti máa ń gba gbogbo degree òyìnbó dẹ́rì ẹ̀ lè sọ òyìnbó one sentence lásán bẹ́ẹ̀ wà ní tàbọ̀ ẹ́. Àti Ṣọlá pé ẹ̀dẹ̀jọ́ náà, this has nothing to do with Ìyábọ̀ Òjó. Ẹ kò fẹ́ drag ẹni. This is when nobody is going to listen to you, because from what you're saying, you àwa kàwé now. Ṣe mọ̀ pé àwọn warriors, tẹ bá ti ìrínisí nìsọ̀ ní lọ́jọ́, tẹ bá ti lè rí wọn, ẹ ti bá mọ̀ pé àwọn yẹn wọ́n bunú, wọn lọ school. I've not seen a warrior member tó kọ comment kan tó dẹ̀ rí pé yes. Torí if somebody is educated, ó yẹ kó máa checkmate yín bẹ́yẹn, but ìwọ gan ò ní gbà wá block wọn. Ó yẹ kó máa checkmate ẹnu comment section. Wàá mọ̀ pé àwọn eléyìí wà educated ẹ́, wàá mọ̀ pé àwọn eléyìí wà educated. There are things like that you are supposed to know. Ìyábọ̀, so okay, kátẹ̀wá ó yẹ jẹ́ àdálẹ̀ kádà gbogbo ẹ̀ lẹ́ka tó wá fi ṣá, torí ẹ jẹ́ educate Àǹtí Ṣọlá pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ is long, long overdue, and the more you are doing this, the more we will keep coming for you. One thing tí èmi náà promise ẹ̀ náà ni, because number one, if you are giving us facts, there's nothing to come for. This is not about supporting Ìyábọ̀ Òjó. This is about watching you say nonsense just because you have issues with Ìyábọ̀ Òjó. Okay, ẹ jẹ́ àdá gbogbo ẹ̀ lẹ̀ ká wá tó ṣá, ká sọ pé the worst case scenario, premeditated. Ìyábọ̀ premeditate, òyìnbó yẹn ti pọ̀ jù fún ẹ, lọ gbé dictionary. Ó plan ẹ̀ ni láti pa Mohbad, àbí? Ó yá, fún wa ní how. Òun ni mo èmi tẹ̀ tí wàá bẹ̀rẹ̀ dálẹ̀ pé ká wá bẹ̀rẹ̀ from the beginning, ká bẹ̀rẹ̀ láti show Ìkòròdú, ká bẹ̀rẹ̀ sí the next second day, ìjà tó ṣẹlẹ̀ ní Ìkòròdú after the show sí the second day, ká tún gbé wọ́, ṣé the third day ni Mohbad kú ni àbí kíni? Ká tún gbé dé ọ̀dọ̀ nurse, ká gbé dé ibi tán ti gbé dé hospital, ká gbé dé ibi tán ti announce pé ó ti kú. Ó yá, in that situation, in that gbé situation yẹn, gbé orúkọ Ìyábọ̀ Òjó jáde ńbẹ̀. Ibẹ̀ yẹn nìkan ló ti máa jáde. Ṣé mo káwọn tó kàwé náà ń ṣe lọ́ọ̀yà ní judge, kì í ṣe àwọn tí ò kàwé tó ń gba degree lójú oorun. Ibẹ̀ yẹn lásán, the case is closed. Ibẹ̀ yẹn lásán, wọ́n máa gbé Ìyábọ̀ báyìí hi, wọ́n máa gbé báyìí, wọ́n máa sọ sẹ́wọ̀n ni. Òun ni mo wá sọ pé okay o, to even make sure that gbogbo nǹkan tó ń sọ true from the beginning to the end, Àǹtí Ṣọlá pé fún wa ní bí Ìyábọ̀ Òjó, fix Ìyábọ̀ Òjó, place Ìyábọ̀ Òjó sínú gbogbo scenario ibẹ̀ yẹn, ibi tí mo kọ́kọ́ sọ fún ẹ́ ń sìn, from the Ikorodu show back to the house. Where is Ìyábọ̀ Òjó? Locate Ìyábọ̀ Òjó for us. Nǹkan tí mo sọ pé education is not a scam. Emotion kan náà fi ń ṣe court case. Ìyábọ̀ Òjó sọ pé, Ìyábọ̀ Òjó sọ pé, Ìyábọ̀ Òjó sọ pé if Ìyábọ̀ Òjó cannot be placed in the crime scene, ẹ̀yin èèyàn, ẹ gbàgbé, kò sí nǹkan tí anybody lè sọ fún mi. Nígbà tó ń drag Ìyábọ̀ Òjó sí, Tó sọ pé donation, àwọn tó wá wà nù ilé ńkọ́? Kí ló wá fẹ́ drag wọn? Ṣé kí Ìyábọ̀ Òjó lọ ṣẹ̀wọ̀n nǹkan tí ò mọ̀ ni? Ibi tí ò sí mẹ́, kò mọ nǹkan tó ṣẹlẹ̀, kò bá wọn tí ń Kòròdú ṣò, kò tiẹ̀ mọ̀ pé anything is going on. Òun kò tiẹ̀ tó kò tó wá sí Nàìjíríà as at that time. So tó bá sọ pé premeditated, ṣó mọ̀ pé ìwọ ò kàwé? Premeditated. Fix Ìyábọ̀ Òjó in the crime scene. Tó bá ti lè ṣe yẹn, ó jàre, kò sí nǹkan tó ń sọ mọ́, màmá gbọ́ ni. Torí nǹkan tí judge náà máa sọ fún ẹ lélẹ̀. Mo gbọ́ kíní kan tó sọ fún ọ̀gá ọlọ́pàá wípé tó bá mú Alábìkẹ́ dáadáa pé Gistlover máa jáde. Sórí àwọn yẹn kàn máa wẹ̀ pé sórí ẹ̀ ò pé ni. Bring evidence. Sórí evidence yẹn ni bóyá mọ̀ pé tó bá mú Alábìkẹ́ dáadáa, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Nǹkan tí ò kì í yẹ ni ìjà tó máa ń jà, ìjà ẹnu ni. Ó yẹ kókó tó lè alter statement yẹn, ẹ̀rí gbọ́dọ̀ wà pé nǹkan báyìí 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 ni mo fi believe pé tẹ bá mú Alábìkẹ́ dáadáa, Gistlover máa jáde. But you know they get evidence, you know they get proof, aunty. And you want us to follow you like gullible people. Ṣé o mọ̀ pé irú Z-Dog, irú Adébímpé, àwọn èèyàn náà ò lọ school. Nǹkan tó bá ṣe gbélé wọn lọ́wọ́ báyìí náà ṣe máa gbà. Àwa kàwé, so we know how the world dey work. That is why ibi tó bá dà lọ làwọn yẹn náà máa dà tẹ̀lé ẹ̀. Pé èèyàn wà lóyìnbó, èèyàn sọ pé àìmọye èèyàn tó wà tó bá rẹ́ lómi gan wà bẹ́ẹ̀ pé báwo lẹ́yìn ṣe délùú yìí. Ará Nàìjíríà gan kàwé ju aráàlú òyìnbó lọ. Evidence. Give us an evidence. Place Iyabo in the crime scene. No, gbogbo witness from the father side, from the mother side, from the inside side, from the place Iyabo Ojo. Have you ever heard anybody say Iyabo Ojo was at the crime scene before and after the crime was, after that thing happened? Àbí Iyabo Ojo dẹ́ni nurse Fèyíṣará? Place her there. Somebody would have mentioned her name wípé Iyabo is present. Watch the police do their job. Ọ̀rọ̀ Ìyábọ̀ wà dàbẹ̀ ọ̀rọ̀ èèyàn tó fẹ̀sùn jẹ tẹ́lẹ̀ tó wá fi pupa ara. If before, during and after she's not included, kò sí nǹkan tó fẹ́ sọ mọ́ sìn. Number one, lọ́ra gbé gbogbo matter tó sọ yẹn dànù, kò lè work. Tó bá ti one witness péré la ní wípé Ìyábọ̀ is there before, during and after Mohbad died. I'm not talking about ìgbà tí everybody wá ń wálé tó wá ń kí o. I'm talking about during that process and after. After tí mo mean ni pé ìgbà tó ń lọ hospital, tíyàwó àti kìíní tó ń sọ fún wa pé Mohbad pa, Mohbad is dead yẹn, tó ṣe ń lọ hospital yẹn, ìgbà yẹn. Where is Ìyábọ̀ Òjó? She heard the same way everybody heard that Mohbad has died. Okay, back to the kíní tó fẹ́ parẹ́ ẹ lé lórí donation. Wọ́n ti sin ọmọ. The videos were being released by Gistlover. Kò sí every one of us tó jẹ́ abiyamọ that is not angry the way Mohbad was treated when he was alive. Mo máa ń sọ kíní kan, it takes two to tango. Mohbad and the Marlians too used to do that to somebody to oppress them. That is the secret of a gang. When you cross the line, they go deal with you. When somebody else cross the line, you go join them, deal with that person. Gbàgbé. That is the gang life. Ṣé wá rí gang life ti Mohbad? He is being cheated. He's not being paid well. He's being cheated. And I don't know why the Marlians will hold on to his royalty after he has left them. Tó ti tún wá develop a new kini, what's it called? Record label tiẹ̀ tó ti ń produce orin tiẹ̀. Ibi táwọn náà ti jẹ̀bi nìyẹn. Àtẹnudẹ̀ ló pa wọ́n. Because they have understand that Mohbad, ṣé mo pé ilé ayé fọ́ ní ìgànṣá, wọ́n ti Wọ́n ti mọ̀ pé Mohbad bó ṣe wà yẹn, kò sí anybody tó lè jà fún. Wọ́n ti wò fáwọn bàbá kan ló ní kápẹ́ńtà, ìyá ẹ̀ kò ṣe kinní kan, kò níwájú kò lẹ́yìn. Wùmí, ṣé Wùmí lè jà ni? Obìnrin ni Wùmí náà. There is nobody that is coming to save Mohbad, so they be like, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ti gbà pé life máa ń wà ahead of somebody. Tó bá jẹ́ pé àwọn ò jẹ̀gún mọ́yán, ìgbà tọ́mọ yẹn ti lọ, tó ti kówó royalty ẹ̀ fún, tó ti bá tiẹ̀ lọ, ṣe mọ̀ pé àwọn Marlians will not be dragged into these things. Ní tó bá ti sọ pé ó fẹ́ fìkà ṣe èèyàn kan, wàá fìkà ṣe rẹ̀ náà ni. Ayé wọn ò bá má bàjẹ́ tó bó ṣe bàjẹ́ bọ̀, torí pé àwọn ò rò bẹ́ẹ̀. Àwọn rò pé nǹkan tá bá ṣe àṣegbé, nǹkan tá bá ṣe àṣegbé, ó ti pẹ́ tó ti ń ṣe bọ́. Eléyìí ó wá jó wọn lọ́wọ́. And what's with you people saying it's Iyabo Ojo that said they should cancel the Marlians? How now? Oh yeah, bring a video. Ṣètò ní sìn, èmi tún ń kọ yín níṣẹ́ tó yẹ kẹ́ ẹ wá fún wa. Bring a video evidence that says that Iyabo Ojo fi ẹnu ara ẹ̀ sọ báyìí, torí èmi ò tí ì rí pé cancel the Marlians. Everybody was hungry. Ẹ wo, ẹ má jà máa parọ́. Ẹ má jà máa parọ́. I couldn't sleep. Mi ò tí ṣé mo ti bẹ̀rẹ̀ sí í ṣe show gbà yẹn. I don't even remember. I was just from one social media to another, from Twitter to Facebook to Instagram. Kí ló ti ṣẹlẹ̀ ńsìn? Kí ló ti ṣẹlẹ̀ ńsìn? When we all saw that video, pé what, the boy was crying. Different videos, being beaten, marks all over the body. Everybody is angry, both men and women. How can you treat somebody like this? Yes, he was treated like that. There's nothing to. The evidence is there. Can you just he recorded himself. The evidence was there. If anything happened to me, ṣebí ẹnu ẹ̀ ló ṣé Ìyábọ̀ Òjó ló tún sọ ni. Hold the Marlians responsible. He used his mouth to talk am for life ni o. Kì í ṣe pé ó record ẹ o. We all know, we also, that happened. It was dealt with. If everybody reacts, òbí ẹ̀ gan ò react. Ẹ wo, ìyá Mohbad gan ò react tó bí àǹtí Ìyábọ̀ ṣe react. Ṣé ìyá Mohbad, ṣé bàbá Mohbad gan ò react tó bí àǹtí Ìyábọ̀? Everybody was pained, was angry. We were all angry. Shows from left to right. The anger was too much. It was like the spirit of Mohbad was haunting all Nigerians. We couldn't sleep. We couldn't sleep. This on this, wàá tají lóru, wàá tún wo fóònù ẹ̀, ṣó ti jí ni, ṣó ti ṣe kíní kan ni. The voice keep echoing in her head, like it's like Mohbad was right beside you. Wàá máa feel goosebump as at that time. Ọlọ́run, it was way too, I've never seen anything like that before in my life. And somebody close to me has died before. But I've never seen anything like that Mohbad style. It was horrible. Torí ẹ̀ mo sọ pé ọ̀rọ̀ àǹtí Adé tó ń sọ pé òun rí Mohbad, I cannot, mi ò fẹ́ dispute tí ò bá ṣe pé cruise ni, èmi gan ò fẹ́ dispute ẹ̀, torí pé sometimes ṣe ló máa dàbẹ́ ẹni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, orí ẹ̀ máa máa spin, orí ẹ̀ máa máa hóye. And the few people that can come out came out, exhumed the body of this boy in that shallow grave tó ń gbé sí, went through the right authority to do autopsy. Torí gbogbo part yẹn lẹ̀ sọ, ẹ̀yin jókòó okó lẹ́ǹdó. Ìyábọ̀ was up and about looking for DJ Splash that ran mad. Only God knows why he ran mad, to take care of him. Doing all these things, going for another befitting burial, for casket and everything. All these parts, kò gbogbo nǹkan tó dáa tó ṣe ẹ̀rí o. Torí pé ó sọ̀rọ̀ donation, Gbogbo nǹkan tó ṣe yìí ń sìn, ẹjọ́ ṣọ̀fẹ́ ni. Àwọn tó ń exhume olóye tó máa gbà, kì í ṣe anybody ni wọ́n máa. Àwọn tó ń exhume ọmọ kì í ṣe undertaker náà. Àwọn yẹn tó wà bí above undertaker, because ó ní bó ṣe máa gbé body yẹn so that, ṣe mọ̀, òkú yẹn ò ní, ó ní bó ṣe máa preserve ẹ̀, àbí ṣe understand this? Ó ní àwọn signs kan tó máa look out for. They are like medical practitioner náà. Àwọn tó máa ń exhume òkú, wọn kì í ṣe undertaker tó máa ń gbé òkú lọ sin tó ń jó o. Àwọn eléyìí náà, ó máa ní àwọn nǹkan kan tó máa ẹ̀ tán bá ti lè wú grave yẹn, ó máa ní àwọn nǹkan kan tó máa rí, tó máa take note of. Ó máa ní àwọn picture tó máa yà kan tó gbé òkú yẹn jáde. Ó máa rí àwọn signs kan tó máa sáré wò kó tó di pé wọ́n gbé òkú yẹn jáde. Àwọn wọ́n lè tún mú sample bẹ́ẹ̀ to be able to, ṣe mọ̀, depending on the kind of kòkòrò tó bá tún wà nínú òkú yẹn, depending on that. Tó bá rí ẹni kòkòrò nínú site yẹn, wọ́n máa mú, wọ́n máa lọ ṣe kíní ẹ̀ nínú lab pé tí irú kòkòrò yìí bá ń jáde, irú stage wo ni òkú yìí wà. Ṣe understand ẹ̀sìn? So a lot of things like that. Owó ni, ò kì í ṣọ̀fẹ́ o. My foundation pushed for that body to be exhumed. Ó máa gbogbo ẹ̀ ló ń bówó dé o. I'm talking about thousands and thousands of naira, tí ó bá wọ millions, hospital tó máa gbé lọ. People know àwọn èèyàn tó ń dáwó, they are not contributing money for Ìyábọ̀ Òjó. Maybe that's why you are getting it wrong pé Ìyábọ̀ Òjó ni ó fowó ṣe wedding. Òun kọ́ ló dáwó fún. Wọ́n dáwó fún èlò gan ló dá fún Justice for Mohbad. Ẹ sọ pé ẹ wo wedding tí Priscilla ṣe ṣá. Ẹ jọ, ṣé wọ́n sì ń dáwó fún Justice for Mohbad ní ọmọ yẹn àtọkọ ẹ̀ ń ra ilé sí Kenya, ilé $2 million? Èlò náà dá fún Justice for Mohbad? Jẹ́ a máa ṣe bá tiẹ̀ going to casket house. Ẹ wo ibi tó ń fẹ́ sin ọmọ yẹn sí, ẹ wo iye tó ń ta casket, ẹ wo discount tó fún wọn. Ṣé owó Ìyábọ̀ Òjó ló máa mú tó máa fi ṣe owó náà tó ń dá náà ni kí? Why are you crying over this donation? This donation did what it's supposed to do. Ibi tó máa sin Mohbad sí, ó lóye tó máa san bẹ́ẹ̀. Yeah, ẹ rò pé lásán ni Sanwó-Olú ti ra vault tiẹ̀ sí oríṣiríṣi ilé ayé. So àwọn nǹkan kan tó yẹ kí àwa náà máa wò nìyẹn pé torí I don't understand, this thing is exhausting. It is exhausting. Aunty Sholape is now cropping different video. Imagine, excuse me, imagine it together. She's now Aunty Sholape, ẹ̀yin ni gist lover. You are now merging videos together. This is what you say Gistlover is doing. This is exactly what you're doing to paint a narrative against somebody. And you know this is not true. Torí pé ẹ̀ ń bá Ìyábọ̀ jà ni, torí pé ẹ rí pẹ̀lú Fọlá. This is where you are trying to paint a narrative against her, a whole murder case, and you know it's not true. Mo dẹ̀ máa ń sọ kinní kan, Ìyábọ̀ cannot be smarter than all Nigerian police, Nigerian justice, Nigerian judge, Nigerian lawyers, all of them at the same time. Come on now. Kò wá sí anybody tó lè mú. She's even smarter than the government. Yóò lè jẹ́ àtúnra wa náà. Ẹ lọ wá iṣẹ́ ṣe, Àǹtí Ṣọlá pé ẹ̀yin nìkan lẹ níṣẹ́. Àwọn tẹ̀ sọ pé wọn ò níṣẹ́, pé aláìníṣẹ́ ló ń lọ party. Ṣẹ́yìn gan níṣẹ́? Aláìníṣẹ́ ló ń ṣe blogging. Àǹtí Ṣọlá pé my fellow blogger in Alabike's voice. Ẹ́ ẹ̀yin kò níṣẹ́ ṣe, ẹ̀ ráyé wá stalking people up and down. Ẹ wo aṣọ tó wọ̀, ẹ wo bàtà tó wọ̀, ẹ wo kìnìkan tó wọ̀. Ìgbà tí yẹn ò tún ṣe, that one no do again now. Justice for Mohbad. Mo ti sọ̀rọ̀ justice for Mohbad kàn lọ parí ẹ̀ láàrin ara wọn. Nǹkan tá a ṣe ó ti tó. Gbogbo èèyàn ló ti lọ opportunity láti scam èèyàn. Tó bá wù bàbá, tó bá wù ìyàwó, tó bá wù gbogbo wọn kọ́ lọ sí Mohbad. Tí ò bá wù wọn kọ́ má sìn. But enough is enough. We have tried our best.
Bá wù yín kẹ́ lọ sin ọmọ yín, tó bá wù yín kẹ́ má sìn. We the public, we have tried. Ah ah. And here is Aunty Sholape creating a whole Aunty Sholape wanted to create her own crime so that she can use it to nail Iyabo Ojo. But one mistake she's making is that there's no evidence. Thank God that justice system is not based on words of mouth. Because why words of mouth ni wọ́n ti arrest Aunty Iyabo. But there is no evidence. And Aunty Sholape cannot live with the fact that you don't have evidence against Iyabo Ojo. You want to build a whole crime case against Iyabo Ojo. But God is not letting you. Or ká tẹ̀sọ́ pé karma or what, or even normal sense is not letting you because there is no evidence. Aunty Sholape, bring your evidence, then we'll talk. I'm closing this video with that. Bring your evidence, Aunty Sholape, then we will talk. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ á mọ̀ nǹkan tẹ́ bá feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.